Tá bá fẹ́ sọ̀rọ̀ nípa ìyẹn, padà gba ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjàzá tì mí nínú wọn náà ni àwọn kan bẹ tán pé wọn ní Sheikh Gasamala àbí kankan náà, àwọn kéwu Sheikh Musa ẹ̀díẹ̀ náà. Àmọ́ ìgbà tá a tó ń lọ sí Egypt, a pàdé àwọn kan, àmọ́ kìí bóyá rí àwọn ìjàzá tì gbà míyàn ká kún ìyẹn gba kéwu tí àwọn tíra àdìsí lọ́dọ̀ wọn. Tó àmọ́ Saudi ni, Sudan ni, India ni, Emirates ni, àwọn ibi tí wọ́n ti padà gba àwọn ìjàzá ìjàzá tí yẹn kẹ́yìn ò ní lè torí èèyàn jókòó kí wọ́n sọ pé yẹn fẹ́ kà.
Ijazat, masha
Àmọ́ débi pé wọ́n fún wa ní ìjàzá lórí mazahib al-arba níbi fíkìú.
Allahu akbar.
Wọ́n fún wa ní ìjàzá níbi àwọn kiraat.
Masha Allah.
Ẹ̀hìn tó jẹ́ pé àwọn míì sẹ́ tó ń bẹ tó ń jẹ́ pé bóyá lára àwọn kiraat kọ̀ọ̀kan àbí kíni àwọn riwayat kọ̀ọ̀kan àtúngbà ìjàzá rẹ̀ àbáwọn tíra tajwid àbí kankan báwọn.
Masha Allah.
Tó bákan náà wà ní èyí tó wá pọ̀ jù náà nípa hadithi.
Masha
Tó ṣe pé tí ìyẹn bá fowó ojú bù níwọ̀nba, ìyẹn ní pé bóyá àwọn tíra ti ṣe 250 ló ṣe pé bóyá gba ìjáza lórí rẹ̀.
Allahu akbar. Láwọn tíra ọlọ́kan
Láwọn tíra ọlọ́kùn jọ̀kan ní tíra ẹ̀sìn tó kéré pé tabawo bírú tíra eléyìí nísìn, èyí tíra wa ń wà ní mẹ́mbẹ́ ṣe pé ìkan ní Emirate ni.
Allahu akbar. Akramakum. Ẹ̀rọ amẹ́sẹ̀ orúkọ tíra náà tọ́.
Gbogbo tíra wa náà wà yẹn. Al-Awail al-Hadithiyya al-Mi'a wọn wọ́n pè.
Masha Allah.
Al-Awail al-Hadithiyya al-Mi'a.
Mi'a. Masha Allah. Barakallahu.
Ìkànnù àwọn àfáà wa à ń kọ́ wọn ní Dr. Abdulsami Ibn Muhammad al-Anis. Àwọn jábúrò fún Dr. Abdulhakim al-Anis tó ṣe pé tó bá gbọ́ dọ́ra wa Ìbàdàn tá a ṣe ṣe láìpẹ́ yìí, ó rí i pé adakọ̀ Dr. Abdulhakim al-Anis. Ẹ̀gbọ́n làwọn jẹ́ fún àfa yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjàzáàtì làwọn àgbà lọ́dọ̀ àfa ẹ̀gbọ́n wọn yẹn.
Masha Allah.
Kódà débi kíni hadith musalsal bil awwaliya, hadith musalsal bil mahabba, hadith qira'at surat as-Saff tí àfa náà kà fún wa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kódà tún ka tírà ọlọ́kùn jọ̀kan lọ́dọ̀ ẹ̀gbọ́n wọn yẹn gan ju ẹ̀ní yìí lọ ní kíra ìgbé káka ní bírú bírú walidain Imam al-Bukhari, bírú kíni Shama'il al-Muhammadiyya, bírú Sunayyat Imam al-Bukhari, àwọn tírà pọ̀. Àmọ́ fún eléyìí tiwọn, àwọn àṣà nídìí táwọn fún wa àbí ìjáza tán fún wa ó pọ̀ ju títí ẹ̀gbọ́n àwọn yẹn lọ lábala yìí pé àmọ́ bá ṣe ṣe wọn ní pé bí káka àdìsí ọyọ kan gẹ́gẹ́ bí àwọn afọwọ́dá àdìsí ṣe máa ń ṣe, ẹlẹ́ka àdìsí ọyọ kan méjì níbi tíra kan, bóyá ọwọ́ bẹ̀rẹ̀ àti ìparí, wọn wà fún yín ní ìjáza ní orí rẹ̀ ló fi jẹ́ pé bíi 101 ní àwọn tíra tí ń bẹ bí tí ń bẹ bí eléyìí bá wọn tá a ti sọ ókọ rẹ̀ tó jẹ́ pé nǹkan tó wá ṣẹlẹ̀ tó ní pé nìkan náà ń bẹ tó jọmọ Nàìjíríà tó ṣe déédéé ìgbà tó náà wá sí Ìmáràtì gbà náà lájọ lọ sí tó náà tí mo ní pé bóyá kó jájọ lọ, òun náà ní tíra yìí ní Nàìjíríà yìí, Èkó lẹ́nu ẹ̀ wá.
Allahu akbar. Allahu akbar. Masha Allah.
Bọ́dà yẹn bóyá Zakaria bí kàkà lẹ́nu ẹ̀ ń jẹ.
Masha Allah.
Wọ́n jọ fún wa ní tíra yìí náà nàbí kẹlòmọ́rẹ́ jẹ́ àtijọ́ jókòó ni.
Masha Allah.
Tó pé ìmọ̀ mustawa ẹ̀ níbi wíwá àdìsí ní ìdífọ́ gbà náà èyí ń bá wọn.
Barakallahu fikum.
Bákan náà wá ní àwọn àṣà dídá báwọn tíra wa pọ̀ lọ́lọ́kùn jọ̀kan tí àwọn afa fún wa.
Masha Allah.
Tó tá bá wo bí irú eléyìí náà nẹ́sìn, àwọn tíra tí ń bẹ ń bibẹ̀ tí àwọn Sheikh wa Al-Usaymi tàgbà ìjáza rẹ̀ pèsè pé omi kìíní tá a ṣe ká wọ́n kà fún wọn, a gbọ́ àti gbọ́ àwọn àṣà nídìí á rí pé àwọn tíra muqarrarati kìíní yìí àtàwọn tíra mi ti tún bẹ tán tún fi kún wọ́n fẹ́ lè wọ bí 20 ìbájú bẹ́ẹ̀ lọ.
Masha Allah. Masha Allah.
Títí Sheikh yìí wá ní àwọn torí pé àpá àwọn ìjàzá ti wá sí ibàyìí, àwọn ìjàzá ti yẹn pọ̀.
Barakallahu
Tó àmọ́ àwọn èyí tó tún ṣe pé kíni nínú àwọn tán fún wa ní sábàtì wọn àbí nǹkan tá à ń sìn pé sábàtì níbi tí wọ́n máa ń kọ àṣà nídìí àwọn afáàsì. Bí irú eléyìí náà nísìnyí, ẹnìyẹn wọn pòfẹ́sọ̀ làwọn náà ti dà ní kíní báwọn, wọn pè wọn ní al-muhaddith Sheikh Taqiyuddin an-Nadawi. Àfáà yìí tí wọn bá ń sọ pé ìyẹn wà àṣà níbi tó ga tó ga, torí pé láti ibi 200 years sísìn, àwọn ará ilẹ̀ India náà ni wọ́n sì wà níwájúwájú nípa ọ̀rọ̀ àṣà nídìí.
Allah.